Wùnmí, Ọmọ́wùnmí, Wùnmí ìyàwó Mohbad, ẹ̀ẹ̀mélòó ni mo pè ẹ́? Ẹ̀ẹ̀mẹ́ta ni mo pè ẹ́. Kí ló dé tó jẹ́ wípé wọ́n ń béèrè lọ́wọ́ ẹ wípé látìgbà tó ti fọ́kọ ẹ, ṣọ́kùnrin míì ti bá ẹ lò pọ̀, tó wá dákẹ́ sí i bí omi àmù? Ṣé yẹn dún fún wípé bó o ṣe fẹ́ Mohbad, o tún yànlè mọ́ ọkọ ẹ lára ni? Ṣé yẹn dún fún wípé àwọn ẹlòmíì tún bá ẹ sùn ló ò ṣe lè bold láti sọ wípé ẹlòmíì ò bá mi sùn o, ọkọ mi nìkan ló bá mi sùn o, tẹ́ ẹ jọ wá ń wojú ara yín? Ìyẹn dún fún wípé ọ̀rọ̀ pèsì jẹ. Ó dáa, kò burú. Kí ló tún dé tó jẹ́ wípé wọ́n béèrè béèrè lọ́wọ́ ẹ látòdìdí 5 hours? At the end of the story, ó dárúkọ Sam Larry o. Àmọ́ gbogbo wa la rí fídíò ibi tí Sam Larry pẹ̀lú àwọn gang ẹ̀ tí wọ́n ti kó ẹgba, tí wọ́n lọ bá Mohbad mọ́bi tó ti ń shoot music. Ṣé wàá sọ pé o mọ̀ sí ni? Àbí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé kọ́ lọ́pọ̀ ẹ máa sọ fún ẹni? Nítorí pé ìwọ nìyàwó ilé ẹ̀, gbogbo nǹkan bẹ́ẹ̀ ṣe ń ṣu, bẹ́ẹ̀ ṣe ń tọ̀, bẹ́ẹ̀ ṣe ń sùn, bẹ́ẹ̀ ṣe ń jí, ìwọ ló yẹ kó o mọ gbogbo kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí. Ó ì tí ì sọ truth ohun mi. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nídìí ọ̀rọ̀ yìí pátápátá, ó yẹ wàá sọ truth. Àti wípé ṣé ẹ ní CCTV nílé yín ni? Ṣé bẹ́ẹ̀ ní CCTV nílé yín? Ibo ni CCTV tó capture gbogbo nǹkan tó ṣẹlẹ̀ wà nínú ilé? O gbọ́dọ̀ gbé jáde o, nítorí wípé eléyìí tó wà nínú ilé yín yẹn, a gbọ́ lórí ayélujára àsìnbẹ̀ o, wọ́n ní wọ́n ti yọ ẹ. Àti wípé gan àwọn NDLEA tí wọ́n fún Mohbad lómi mu, tí wọ́n tún la ìbọn mọ́ lórí, kí ló dé? Kí ló wà láàrin àwọn àti Mohbad? Báwo ni Mohbad àti NDLEA, kí ló communicate wọn papọ̀? Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, ẹ gbọ́dọ̀ bring àwọn NDLEA in question. Ẹ gbọ́dọ̀ bring wọn síta. Ẹ jẹ́ kó wá sọ ìdí tó fi lọ lé Mohbad, tó fi lọ raid Mohbad, tó tún wá la ìbọn mọ́ lórí, tó tún fún lómi mu. Kí ló ṣẹlẹ̀ ní kókó ọbẹ̀ yẹn gangan? Ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad yìí, kí ni máa fà á já ni o? Nítorí pé Mohbad fúnra rẹ̀ ó ń béèrè justice ní ó jẹ́ káwọn èèyàn sinmi. Àfìgbà tí justice bá prevail, because Mohbad is a ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ògo ni. Ẹ̀ lè pàmọ́lẹ̀ kẹ́ wá mú jẹ. Gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, àná máa fà á tu, àná máa fà á já, máa fà á kanlẹ̀ gangan. Ibi tọ́rọ̀ yìí tó ṣe kí ni tó bá fara rọ̀ síṣẹ́, àní pé Olódùmarè á tú àṣírí yẹn jáde. Ẹ̀yin NDLEA, gbogbo ẹ̀yin ọlọ́pàá, ẹ pè gbogbo àwọn tó yẹ kẹ́ ẹ pè in question, ẹ pè wọ́n sí. Wunmi, ìwọ keep quiet lórí ọ̀rọ̀ Sam Larry. Àmọ́ o mọ̀ wípé Sam Larry ó máa ń threat Mohbad káàkiri gbogbo party tí fídíò wọn tó leak síta bọ́ ò sọ̀rọ̀ Sam Larry. Kí ló ṣẹlẹ̀ gangan tó fi sọ̀rọ̀ Sam Larry? Ẹ kò tí ì dé gbogbo point yẹn. Ẹ̀yin èèyàn wa, mo mú fídíò kan wá fún yín ni. Ẹ gbọ́ nǹkan tí brother yìí sọ jàre. Kí ni máa fà kọ́lẹ̀ lọ́rọ̀ Mohbad? Dandan ni káwọn youth kó wọ́n rí end ọ̀rọ̀ yìí. Bí a ṣe ń gbọ́ fídíò yìí, ẹ jọ̀wọ́, ẹ má ṣàláì bá wa pín o. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ kẹrí ń gbé sọnù bí ó kì í ṣe bí ọmọ. Ó dìgbà kan náà, ó dìre. Ọmọwùmí, kẹ́rì ọkàn máa já ẹ jẹ.
5 to 6 hours ni Wùmí fi dáhùn question. Tó bá jẹ́ ọ̀ṣọ́ lè dáhùn question 5 to 6 hours, kò má ló fẹ́ jókòó. Wùmí bá béèrè fún mi, mo ní ẹ̀ ó ti fẹ́ set. Wùmí ó ti fẹ́ mú mi adájọ́. Àṣà àwọn adájọ́ kan ń gbọ́, àwọn adájọ́ kan máa ń wò mí, wọn ò yá fún Wùmí lómi. Àṣà àwọn adájọ́ wọ́n wà mí báyìí ní the last time yẹn, wọ́n wá wò mí, wọ́n á tuntun wà mí báyìí lẹ́ni náà pé bọ́bọ́ fẹ́ wáyìí, kí ló tún fẹ́ ṣe lẹ́ni pẹ̀lú táyé distract ẹ̀? Woman, thank you. Ẹ́ Wùmí ló fẹ́ momi, ẹ má fún lómi o, ẹ jẹ́ kó lọ wá mi ẹ̀ síwájú. Adájọ́ jẹ́ fún mi lómi kọ́ máa kí bẹ́ẹ̀ máa sọ pé ó lọ momi adájọ́, kí bẹ́ẹ̀ máa sọ yìí pé ó lọ momi adájọ́. Wùmí máa gba wọ́n bottle water látọwọ́ àǹtí ẹ̀ tàbí látọwọ́ àwọn èèyàn ẹ̀, ẹ bá mú, ẹ bá water. Nínú question iṣẹ́, Wùmí mu omi fún, ó mu omi bottle water kan tán. Wọn ò bí da kó jókòó kan kó parí bottle water bọ́ lélẹ̀. Ẹjọ́ gbomi, ó parí bottle water. Wùmí parí bottle water sẹ́ẹ̀. Ó béèrè lọ Wùmí pé ìgbà wo lè kọ ẹ ọkọ ẹ kú? Báwo ló lè kú? Níbo ló kú sí? Wùmí sọ yí pé inú ilé ló kú sí, bọ̀wọ̀ òṣùọ̀ bóyá ó ti kú. DJ dẹ̀ sọ fún wa yí pé Mohbad kú sílé ni. Wùmí sọ fún wa lẹ́ni pé ìgbà tó bẹ̀rẹ̀ sí ní react, àwọn gbé lọ sí hospital. Gbogbo ìgbà tó wà ní mọ́tò ńkọ́, kò tí ì kú. Àwọn gbé lọ sí hospital. First hospital táwọn gbé dé, táwọn gbé wọlé, Wọ́n sọ pé ọkọ òun ti kú, òun wò pé kò possible sẹ́, òun faraya pé sẹ́, ẹ bá gbọ́kọ̀ mi kó mi báyìí, Mohbad ò tí kú sẹ́, ẹ bá gbọ́kọ̀ mi kó mi báyìí sẹ́, mò ń gbé lọ sọ́sítù mi. Kéde lòun pé àwọn èèyàn ẹ̀, òun pe Dàróṣà. Òun ọ̀nà sáà nìkan tó ń sọ fún òun mi báyìí o, wọ́n lọ́kọ̀ òun ti kú, kò possible. Kété ìyẹn náà dé, ó ní kò lè possible, Mohbad ò lè kú bẹ́ẹ̀ yẹn, kò tí kú sẹ́, ẹ bá gbé nǹkan wa. Àwọn bá tún gbé lọ sọ́sítù mi. Gbàtà àwọn máa dé hospital mi, wọ́n tún confirm pé Mohbad ti kú. Wọ́n á confirm wípé Mohbad ti kú. Òun ní at that point òun ti lost memory òun, òun tiẹ̀ mọ̀ kó tóun ṣe mọ́, kò tiẹ̀ yé òun bí òun wà láyé àbó òun wà láyé. Ẹni tó pọ̀ ẹkú kọ̀, báwo ló fẹ́ kó feel? Gbogbo ẹ̀yin tẹ̀ sọ yìí pé ó ṣàwánú mọ́tò nígbà tó pariwo "Mohbad is dead, Mohbad is dead", kí ló dé tí ó yẹ sọ̀rọ̀? Ẹ̀yin tèmi sẹ́, ó sọ yìí pé òun ti lose memory. Ẹ ká yọ sentiment kúrò mẹ́, mo ò ní parọ́ fún yẹ̀yìn tèmi, àní tí kọ̀bọ̀ kan tọ́rọ̀ bá yẹ jẹ́ òun la máa sọ. Tó bá jẹ́ ọ̀nà kí boyfriend yẹn kú, how would you feel? Wùmí sọ pé kò sí nǹkan kan lórí òun mọ́, òun ò tiẹ̀ lè sọ̀rọ̀, òun dọ́dẹ̀. Wùmí sọ pé òun tiẹ̀ mọ̀ kankan tó ń ṣẹlẹ̀ mọ́ wípé Mohbad ti kú. Ẹni táwọn sì jọ sọ̀rọ̀ lálẹ́ àná, ẹni táwọn sì jọ ṣàwàdà tó tẹ̀ ìtún láwùn táwọn jọ ṣeré lẹ́yìn sọ fún wípé ó ti kú, táwọn tiẹ̀ jọ ṣe, òun ní kò yí òun sẹ̀, ṣé tí wọ́n ṣe máa ń kú náà nìyẹn ni. Tó bá jẹ́ ọ̀nà nǹkan tájà ẹ bá kú, àbẹ́dìyẹ kú, àbókọ̀ dúró sẹ́gbẹ̀ẹ́ títì, mọ́tò pajá lójú àbó pa ẹdìyẹ lójú ẹ, how would you feel? Ṣé mọ́tò ti gbá ló ń gbòòrì lójú ẹ, báwo ló yẹ ṣe kọ́ wá sọ fún ẹ pé ẹni tẹjọ jíìsì lálẹ́ àná ó kú láwọn ọjọ́ kejì, àní báwo ló máa yẹ feel sẹ́? Bẹ̀rẹ̀ òní bá yẹn parọ́, tọ́rọ̀ bá yẹ jẹ́ lóye máa sọ. Tó bá jẹ́wọ́ ẹni tẹ́jọ́ sọ̀rọ̀ lánàá, tó bá jẹ́wọ́ kọ́ sọ fún ẹ pé ó ti kú lẹ́nìí, báwo ló fẹ́ ṣe sẹ́? Nígbà tó kì í ṣọ̀kálá, tó kì í ṣọ̀dájú ọmọ, ìwọ kan máa fíì tí Wùmí ṣe fíì. Ó ní òwò àtàwọn wà ní mọ́tò, kò tiẹ̀ yé òun mọ́, òun tiẹ̀ mọ̀ bí ayé lòun wà àbọ̀ òun lòun wà, òun kò tiẹ̀ ń wò ni. Ooo, ọmọ 24 years old tó kọ́ kú mọ́ lórí, báwo lẹ fẹ́ kó yẹ ṣe? Àmọ́ nídìí ẹ̀jẹ̀, ẹ calm down. Ẹ̀yin tèmi, ẹ má ṣe sentiment, tọ́rọ̀ ṣe jẹ́ ni mo yẹn sọ fún yín yẹn. Ẹ̀yin tèmi, mo confuse yín o, but àti lọ sí court, àbọ̀dé court òun là ń sọ fún yín yẹn. Ẹ calm down. Àná ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́bọ̀ sẹ̀, ọ̀rọ̀ ẹ̀jẹ̀ àṣìǹbọ̀ ń bẹ̀, tọ́rọ̀ ṣe jẹ́ náà la ṣì máa sọ. Ó ní pé kò tiẹ̀ yé òun mọ́, owó tiẹ̀ òun wà láyé àbó òun wà, kò tiẹ̀ yé mi sẹ̀. Tọ́yẹ̀ ń pariwo Mohbad ti kú, òun ṣàkọ̀gbé Ìyábọ̀ dání ni, òun kọ́ ń wò náà ni pẹ̀lú ọmọ. At that point, wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀, ẹ̀jẹ̀ tún fún àkọjáde. Ẹ̀yin tèmi, ẹni sùúrù, ẹ calm down. Mò ń gbìyànjú láti rí comment yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan, màá máa sọ fún yín. Tọ́yìn béèrè lọ́wọ́ mi náà nìyẹn. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé wọ́n mi ṣèbó tweet ṣo ní Twitter náà wò ní ṣo ní IG náà wò ní ó kọ́kọ́ sínú IG pé your nigga don pa yín, ṣé ẹ ti gba trophy sìn èyí tẹ pa, ṣùgbọ́n ṣe mistake kan. À ń bọ̀ lórí yẹn. Ẹ̀yin tẹ̀mẹ́ wọn falágì ẹ jásẹ̀. Wọ́n béèrè lọ́wọ́ ẹ pé ṣèbó kọ message wípé wọ́n ti pa ẹ́, ìyẹn ń kọ́? Ó ní lóòótọ́ ni wọ́n ti pa, lóòótọ́ lòun sọ. In fact, Mohbad ti kú sára kó tó di ọjọ́ kú ẹ̀, because àwọn ọ̀tá pọ̀ gan fún Mohbad. Àló sọ wípé sẹ́ àwọn ọ̀tá pọ̀ gan fún Mohbad sẹ́. Ó yá, báwa sọ̀rọ̀. Ó dárúkọ ọ̀rẹ́ ẹ̀ kan, ó ní snitch ni. Ó ní pé at the point àwọn realize pé àwọn máa ó máa ń lọ bá àwọn Marlians, nǹkan tó bá ṣẹlẹ̀ láàrin àwọn, ó máa lọ sọ fáwọn Marlians. Ó ní Mohbad ló sọ bẹ́ẹ̀ fóun. Wọ́n tún béèrè lọ́wọ́ ẹ pé àná tweet ó kọ́ sí IG sẹ́ ìgbé kí ló ṣẹlẹ̀? Òun náà ta pọ̀ gan sẹ́ nípa àwọn tó ń ba pò pọ̀, ṣùgbọ́n kan tó bá fún mi ní sẹ́ Wùnmí pẹ̀lú owó nǹkan tó sọ, kò dárúkọ Sam Larry. Fún gbogbo 6 hours, 5 hours, Wùnmí ò dárúkọ Sam Larry.
Ẹ̀yin tèmi, máa kí ẹ shock. Ṣèbí mo ti sọ fún yín, mo ṣáà sọ fún yín tẹ́lẹ̀, ṣùgbọ́n kókó kan wà nù mẹ́sẹ̀. Ah, Bàbá Mohbad, Bàbá Mohbad, Bàbá Mohbad, ẹ sọ ẹ mọ́rọ̀ fún wa. Nǹkan kan ṣẹlẹ̀, àgbẹ̀yìn débẹ̀ yín tèmi. CSO, àgbẹ̀yìn débẹ̀ yín tèmi. Gbogbo tí Wùmí ṣe ń sọ sẹ́ẹ̀ kò dárúkọ Sam Larry. Ọwọ́ tún béèrè pé báwo lọ̀rọ̀ NDLEA ló ṣe jẹ́. Ó ní pé lóòótọ́ NDLEA ó wá gbé wọn lé gbàtọ́lẹ́dẹ̀, lóòótọ́ lóòótọ́ wọ́n làbọ̀ mọ́ Mohbad lórí. Àní Wùmí tún àṣírí kan sẹ́ẹ̀ láàrin òun àti bàbá Mohbad. Mò ń bọ̀ lórí àṣírí yẹn, àṣírí yẹn pa mí lẹ́rìn, ṣùgbọ́n àṣírí yẹn lọ fà. Ìdí èyí ńkọ́, ó pẹ̀lú nǹkan tí Wùmí ò fi sọ̀rọ̀ látijọ́ yìí. Mò ń bọ̀ lórí wọ́tà. Ó sọ pé lóòótọ́ lóòótọ́ wọ́n wá bọ́ọ̀sì wọn mọ́lé. Ìgbà wọn tiẹ̀ ti jáde, Mohbad náà ti fẹ́ lọ ra speaker. Ìgbà tó kọ́ máa pè pé NDLEA ti dé, Mohbad bá sọ yìí pé, "Yé, my brother is at home, my brother is at home." Kéde tó gbọ́ ló sáré wálé. Tó máa sáré wálé báyìí, "Ẹ fà àbúrò mi lẹ̀, kí ló ṣẹlẹ̀?" Tí Mohbad ń bá wọn drag, "Ẹ fà àwọn èèyàn mi sílẹ̀." Wùmí náà ń pariwo, "Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ fà àbúrò ọkọ mi sílẹ̀." Lọ́ba mú bọ̀ ọ́ là mọ́ Mohbad lórí. NDLEA, ẹ là mọ́ Mohbad lórí, wọ́n rántí òun sí gọ́tà. Ó ní at that point wọ́n ti òun sí gọ́tà, òun dẹ̀ ṣẹ̀ṣẹ̀ gan. Ibẹ̀ lọ́wọ́ voice call yẹn ti jáde. Ẹ̀yin tèmi, ẹ wá gbọ́. Òun nígbà tó tí òun sí gọ́tà tó ń làbọ̀ mọ́ òun lórí, by the time tóun bá máa lọ sí hospital, òun náà wà lọ́spítù, tóun náà ń títa rẹ̀. Mohbad wá ń bínú pé òun ò wá wò òun. Òun wá ń ṣàlàyé fún Mohbad sẹ́ pé òun náà wà lọ́sítù, wọ́n ti òun náà sí gọ́tà. NDLEA yẹn, òun náà òun wà ní gọ́tà sẹ́, òun náà lọ títa ara òun, because ìgbà tóun gbọ́rọ̀ bọ̀, everybody sá lọ, wọ́n lé tàyìnbọn. Ìgbà táwọn máa sá lọ báyìí, ọmọ òríyà, ìyá òrọmọ, ọ̀rẹ́ òrọ̀ rẹ̀, àbúrò rẹ̀, gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n rẹ̀, àbúrò ẹ̀, everybody jápa. Ibẹ̀ ni ọkọ àti ìyàwó kọ́ lọ́ọ́ ti mísì ara wọn. So ibi tẹ́tí wá ń gbọ́ pé òun sọ fún mi pé wà lọ́sípítù, òun sọ fún mi pé wà lọ́sípítù. Ó wá ní pé ìgbà táwọn máa tún pàdé, àwọn wà ń lé. Ìgbà tóun máa délé, tí mo bá rí wo pé ọkọ òun wá wípé ọkọ mi da, ó yẹ kó ti wọlé àná, kọ́ mi dà sẹ́ẹ̀, ó yẹ kó ti wọlé, òun ò rọ́pò òun, àyàwó ń já, ọkọ òun ò tí wọlé, kí ló ṣẹlẹ̀ gangan? Ìgbà tọkọ òun adé kọ́ lòun bá worí ẹ̀, "Babe, kí ló ṣe é mi báyìí?" Ló bá ní ẹ ṣáà tí mo bá ní máa ń sọ̀rọ̀ àná wọn làwọn là mọ́mọ́ mi lórí sẹ̀, ọ̀hún díẹ̀ lè ṣá àná là mọ́mọ́ mi lórí sẹ̀. Ah, Mohbad, orí ẹ wo, ó dẹ̀ ní kọ́ọ̀tì díẹ̀. Mohbad ní ẹ̀ ẹ̀ àná wúsẹ̀ wo jẹ́ bẹ́ẹ̀ ya. Òun bá yà pa, lòun bá fi wọn Mohbad. Mohbad wo pé ah, kíní ìwú àníwèé làwọn NDLEA yìí sẹ̀. Òun náà ti gbà yẹn ni Mohbad ò ti gbádùn brain yẹn mọ́, bí kò sọ pé orí kan ń fọ́ òun, òun enjoy brain òun mọ́. Òun dẹ̀ ti momi ìpégbà tọkọ òun dé, òun rí níbi ẹnu ẹ̀ bí pé ó mú kankan, orí ẹ̀ dẹ̀ ti wú, tí nǹkankan ti yá ń bẹ̀, kó rí ẹ wú, kó tún momi dọ́bù ba rẹ̀. NDLEA, àlàyé fáwọn èèyàn wá lómi mọ́sẹ̀. NDLEA, ẹ̀yẹ fáwọn èèyàn wá lómi mọ́. Omi tó mú kọ́ àtòrí tó ń fọ orí system Mohbad dàrú níṣẹ́. Àtìgbà yẹn Mohbad ò gbádùn ara ẹ̀ mọ́, kò gbádùn brain ẹ̀ mọ́. Orí bẹ́ẹ̀ ni wàhálà ti ṣẹlẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní criticize ẹ̀. Orí bẹ́ẹ̀ ni wàhálà ti ṣẹlẹ̀. Yéè, TikTok star, oh, on God ní sẹ́, on God ní sẹ́. Yéè, wọ́n ti fà á já, kí ni wọ́n fà á já, kí ni wọ́n fọ́ kó lọ fà.